Ó tán bí ò tán aláṣejù tán, ó tán yín gbogbo èèyàn ọ̀làjà fara gbọgbẹ́ ọ̀ọ́bì. So kí lẹ fẹ́ ṣe báyìí? Báwa sí àtọmọ ẹ ti parí ẹ o. Ọmọ ti bẹ bàbá, bàbá ní kí gbogbo fáǹsì má bínú. Ẹ̀yin aláṣejù, aláṣetẹ́, ẹ̀yin forífọ́gò, gbogbo ẹ̀yin olórin kéékèèké tẹ́ ń bọ́ta, ó yá, kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ ṣe? Èmi ò ní dárúkọ yín. Kí lẹ fẹ́ ṣe? Ṣe bẹ́ẹ̀ tí rò pé ó máa máa lọ bẹ́ẹ̀? Ẹ̀ ń sínwín kò lè jọ sẹ. Èmi ti mọ̀ pé kíní yìí tó bá le jù lóṣù kan, kò tiẹ̀ wá tóṣù kan ṣó tán yín the play. Ṣé ẹ ti wá rí nǹkan tí Yorùbá máa ń pè ní ọ̀làjà faragbọgbẹ́? Mo wá fẹ́ sọ fún ẹ̀yin tí ẹ̀ ń forí lálẹ̀ tẹ́ ń bọ́ta, ẹ gbọ́ nǹkan tí Táyé náà sọ, ẹ gbọ́ orin tí Táyé kọ, ẹ dẹ̀ gbọ́ nǹkan tí K1 ń sọ ní ìjẹrin. Bó mo rí pé ọ̀pọ̀lọpọ̀ náà ò tí ì ready láti learn, nítorí pé tó bá pa ready láti learn ni ẹ mọ̀ wípé eré fújì òun ṣe kéré mí. Ìgbà kan dẹ̀ ni fújì ìlú Nàìjíríà dáa, nítorí pọ́nkọ̀ máa ń bára wọn jà ni. Ó ní mo ṣe sọ wípé mi ìrírú eléyìí rí ní tó máa fa nǹkan tó jẹ́ pé àwọn fáǹsì máa lọ ṣèyàn léṣe àbí pa ẹni tó ń bájà gan. Òun lèmi ṣe ń sọ̀rọ̀. Ṣé wàá rí lẹ́yìn oní títáyé kọ yìí náà àti nǹkan tí bá wà sí sọ, ẹ mọ̀ wípé gbogbo tó wà ń bẹ̀ yẹn náà, ìjà ìfẹ́ sì ni. Ìjà ìfẹ́ ni o, àmọ́ fún ọlọ́pọlọ.
Làbú ẹsẹ̀ ìjìbọn àní kankan láàbàkàwà tó bá máa sọ. Torí pé àwọn tó jù mí lọ lábàkàlà bíá. Àwọn tó jẹ́ bàbá fún mi jíbọn. Ibi iṣẹ́ fújì wọn ti pè é mi ò bá sọ. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ o. Wọ́n láwọn ò fẹ́ gbọ́ nǹkan mọ́jú wa. Báàmí Àyìnlá kọ́ni tí kébé ń kú wa. Ẹ ṣe. Ọlọ́run á sọ létí iná jìbọn lábàṣọ wa. Lábàáká ẹ̀ṣọ́ bàbá. Ìrẹ̀lú ọmọ àti ọlọ́jọ́ ẹ̀kọ́ náà o. Ọlọ́run kó dáyìn lágbà dáadáa. Ọlá jí àrí pẹ́lá àbákalà bí ọ̀run náà mi. Ọ̀gá máa ṣàkéwà àjíwá. Ó jẹjẹ kú omi jẹ́kù ojúmọ́lá ní mo débí. Alábí ọ̀rẹ́ sọ pé àwọn fẹ́ gbọ́ ọkọ̀ padà bí ó mọ́ rárá. Bá a ṣe ojú wa kí dákẹ́ bẹ́ẹ̀ yẹn bá so. Tó bá já wọn lọ ká mi kí dákẹ́ bẹ́ẹ̀ yẹn bá so. Bó bá já wọn sí ní ọ̀hún mi níbi iṣẹ́ yìí o ti parí pé lóòtítọ́ lódodo. Àwọn sí ní ọ̀hún mi níbi iṣẹ́ yìí o kí dákẹ́ bẹ́ẹ̀ yẹn bá so. Àwọn fẹ́ gbọ́ ọ̀kan máa sọ. Ìgbà tí a lò òtítọ́ làbájá òtítọ́. Ọ̀yà náà bí òtítọ́ pátápátá. Proprietor òtítọ́. Ẹ̀yin tèmi ní ìgboro ẹjọ́ ooo ìdọ̀bálẹ̀ mi rè làbájá ẹjọ́ kó. Àgbà gbọ́dọ̀ bá sọ̀rọ̀ sí. Tó yà náà fẹ́ dàgbà yìí mọ́ irú tó ṣẹlẹ̀ yìí. Ọwọ́ sì lè ṣẹlẹ̀ sáwọn ẹlòmíì. Táwọn náà bá dàgbà yìí mọ́, àwọn lè rí wọn pè. A máa lè sọ pé a ò fẹ́ gbọ́ nǹkan má bàa sọ ojú bọ́lá mọ́. Tó dẹ̀ máa gbọ́ làbàgà mo ti gbọ́. Proprietor mi lọ́wọ́. Mo ti tán pátápátá. Alábí ojúmọ́ àwọn. Ó ti tó nínú mi. Wọ́n fi kura ní ìbúra. Káàbà káàbí. Ìbá sì lọ tó.
Orí náà mi bá lọ. Òtítọ́ nínú orin pátápátá. Ọlá my mother, Adijagun Búra, ìyàwó ànábì, òtítọ́ nínú orin pátápátá. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda, ìbá àṣẹ látọ̀ ògùn lè pátápátá. A ó gbà bẹ́ẹ̀ ni kápá fọ́lọ́. A ó gbà bẹ́ẹ̀ ni kápá fọ́lọ́. A ó gbà bẹ́ẹ̀ ni kápá fọ́lọ́. Ẹ̀yin tí wá ẹjọ́ o, ẹjọ́ ẹ̀yin tí wá nígboro, ẹ̀yin tí bàṣẹ, ẹ̀yin tí bàṣẹ, ẹ̀yin tí ìjọba, ẹ̀yin tí ọ̀gá ńlá, ẹ̀yin tí gáàsù, ẹjọ́ o, mo bẹ̀ yín o, pàtó ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ ni o, ká gbà bọ́. Ohun tó ṣẹlẹ̀ yìí kò ní wáyé mọ́. Ohun tó ṣẹlẹ̀ kò lè ní ààbò. A ó gbà bẹ́ẹ̀ ní ká gbà lọ. A ó gbà bẹ́ẹ̀ ní ká gbà bọ́ lọ. A ó gbà bẹ́ẹ̀ ní ká gbà bọ́ lọ. A ó gbà bẹ́ẹ̀ ní ká gbà bọ́ lọ. A ó gbà bẹ́ẹ̀ ní ká gbà bọ́ lọ. Ohun tó ṣẹlẹ̀ yìí kò lè ní wáyé mọ́. Ohun tó ṣẹlẹ̀ yìí kò lè ní ààbò. A ó gbà bẹ́ẹ̀ ní ká gbà bọ́ lọ. Wọ́n ti ní kọ́lá múdámú yá ẹgbẹ́ nìyẹn bá sọ̀rọ̀. Kí wà láàyè ní àlàbí ojú bá. Everybody wà láàyè òkun ní bá sí. Wọ́n gbà bẹ́ẹ̀ ni mo gbà bọ́ lọ. Wọ́n lé làwọn àkóró. Àwọn gbà bẹ́ẹ̀ ni gbà bọ́ lọ. Pásítọ̀ ẹgbẹ́ ká gbà bẹ́ẹ̀ ni ká gbà fọ́lọ́ o. Báyìí ọ̀tún aláàfíìsì àlèwà ìjàmbá pẹ̀lú tíṣà ẹjọ́ ká gbà bẹ́ẹ̀ ní ká gbà fọ́lọ́. Bóun tó ṣẹlẹ̀ yìí o kò lè ní wáyé mọ́. Bóun tó wá kùn yìí o kò lè ṣe kó má ṣẹlẹ̀. Àwọn gbà bẹ́ẹ̀ ní ká gbà fọ́lọ́ bá sọ.
Àwọn gbà bẹ́ẹ̀ ní
Ká gbà fọ́lọ́.
Àwọn gbà bẹ́ẹ̀ ní ká gbà fọ́lọ́.
Ẹgbẹ́ ẹ̀dá sọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ wà ní positive and negative. Àbẹ̀ni kọ̀ọ̀kan wí. Ìjọba lórí kò dá èrò. Ẹ máa ṣe bí lórí èsì inú ọgbẹ̀ yẹn. Ìjà ló dé lórí lórí òkú bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ dá sí ní negative. Ẹgbẹ́ wà ní positive. Ẹ má ṣe bí lórí èsì inú rárá. Ẹgbẹ́ torí ìbáṣọ àtẹ̀mútáyé. Ẹ má ṣe bínú mo ṣe gbẹ̀yìn o. Ẹgbẹ́ wa torí kọ́rẹ́nsì tẹ sọ̀rọ̀ sí pàṣẹ o. Ẹ má ṣe bínú torí ọlọ́run o. Ẹ jọ ẹ tí ò wá kàn. Ẹ má fi yẹn wọlé. Láàárín.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin fans Ààrẹ Almaroof. Ẹ bá mi wo fídíò yìí lókè. Tó bá jẹ́ gbà àkọ́kọ́ yìí ni, ẹ bá mi subscribe sí live mi kí gbogbo wa lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àtọ̀tún àtòsì, bá wà sí àti ọmọ ẹ̀ka Currency, ìjà ti parí. Tí ẹ bá gbọ́ nǹkan tí Pàṣọ sọ, ẹ rí i pé Alhaji Wasiu Alabi ó tẹ̀lé nǹkan táwọn bàbá ẹ̀ sọ. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ nǹkan tí Pàṣọ sọ náà. Tẹ́ bá ti gbọ́ tán, màá wá fún yín ní next one ká tó sọ̀rọ̀. Ṣé náà ti wá rí i pé ọ̀rọ̀ ti parí?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin ìyáálé ọ̀kan, ẹ̀yin bàbá ilé ọ̀kan, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ kú, àtẹ̀yin tẹ́ ẹ bínú wa, àtẹ̀yin tẹ́ ẹ sọ pé ààrẹ support Táyé, ààrẹ support Táyé. Ní tí mo fi support Táyé ni wípé tí gbogbo wa bá kọjú síbì kan náà, ilé ayé ò rí bẹ́ẹ̀. It's not that pé ọ̀rọ̀ tí Táyé sọ, ẹ máa gbọ́ lénìí pé bóyá nǹkan tí Táyé sọ, bóyá bó ṣe fọ́nbù tó gbéraga yẹn, kì í ṣe pé ó dáa. Bọ́ ẹ jẹ́ ń sọ fún yín, ṣé ní kò sẹ́ni tó lówó láyé yìí. Níjọ́ tó bá ti lówó, gbogbo inú yín, ìwọ tó bá wà ń bì, gbàdúrà kí ọmọọṣẹ́. Èèyàn mélòó ló lè gbàdúrà kọ́ ọmọọṣẹ́ kó rí ṣe jù lọ tó ń dẹ̀ ṣe wà láyé? Èèyàn mélòó nu yín? Kò sí. Ìjà máa dìjà lára, kò wá sírú orin tí Táyé fẹ́ kọ, ó sì máa ń ṣe ìbábá wá sí ni. Ó ti yé. Àwọn ò fẹ́jà lé olórin, àfẹ́jà, àmọ́ nǹkan tá a fẹ́ ni pé kó parí. Ẹ̀yìn gbà tá à ń sọ tẹ́ tí gbogbo yín ń sọ̀rọ̀, ẹjọ́ torí Ọlọ́run, gbogbo àwọn tó ń halẹ̀, tó ń fọ́ fún un, tí bá rí ẹ, tó bá mú ẹ, a máa ṣe kinní kan kí Wàsíù Àlàbí tẹ̀ ṣí wálẹ̀ náà, ká ṣe kinní yẹn fún un, ká ṣe gbá kan fún un. Wàsíù ti ṣí yín lẹ̀ o. Kí lẹ rí ṣe? Ìyẹn lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta, gbogbo ẹ̀yin ìsúnwẹ́wẹ́, ẹ̀yin onífújì kéékèèké, bọ̀bọ̀ kan tí mo like, bọ̀bọ̀ yẹn, ó dàbí pé bí ọmọ òṣùpá ni bọ̀ yẹn. Bọ̀ yẹn sọ̀rọ̀ tó ní ọpọlọ. Ó ní òun ò ní dá ẹ sí irú ẹ̀, òun kàn máa bẹ pátì méjèèjì ni, because ó lè fi sọ́wọ́ àwọn náà ńjọ́ kan. Kàkà kí ó yẹ kí àwọn olórin míì, ẹ̀yẹn wò ó ṣe rí, tó bá ní ọ̀gá ọ̀gá lọ̀gá máa jẹ́. Ẹgbọ́n nǹkan tí bàbá wa Kollington Àyìnlá sọ, short one tí K1 tó sọ stiyet náà, àwọn dẹ̀dẹ̀rìn kan sì bọ́ sábẹ́ comment pé kò yẹ kó sọ bẹ́ẹ̀. Ẹ jọ, kí ni kó sọ? Kó máa lọ bàjẹ́. Ó ní wọn ọjà, ó ní láyé má jẹ́ kẹ́nì kankan pè yín pọ̀ pọ́n parí ìjà fún yín. Ṣó ń bàjá ni? Bàbá yẹn lọ́pọlọ. Ẹ mọjọ́, ẹ mọ ìrìn àjò Wàsíù Àyìndé. Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ níran, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́kọ̀ọ́, àwọn obìnrin náà ń dá sí i. Káwọn obìnrin máa worú K1, kọ́ máa bú, kọ́ máa worú àwa yìí, kọ́ máa bú wa. Ọ̀pọ̀lọpọ̀ nú àwọn obìnrin tó lè ń sọ̀rọ̀ yìí gan, ìyẹn tó bá lọ́kọ, wọn ò lọ́kọ, torí obìnrin tó bá lọ́kọ lé, ìyàwó mi ò ní bọ́ta kó lọ disrespect ẹ tí ò disrespect ẹ. Ẹ jẹ́ ká máa lu ọpọlọ. When they talk about Fuji, ìwọ̀nba táwa máa mọ̀ tọ́bọ̀ díẹ̀ táwa mọ̀ la fi sọ̀rọ̀. Ó ti yé yín. So tí Táyé Currency, kódà tó bá lọ dọ̀bálẹ̀ fún Wàsíù, kò pọ̀ jù. Ẹ̀gbọ́n ẹ̀ ló jẹ́, bàbá ẹ̀ ló jẹ́, bó ṣe máa ń lo táàmù ilé orin. Èmi náà ti pe Sunday Igboho ní bàbá mi rí, wọ́n bú mi, wọ́n fẹ́ bú mi pa. Àwọn ọmọ ìlú òkè, ọmọ ìlú òkè, Ọ̀yọ́, Ìgbòho, Ìbàdàn, Ìkirè, Ògbómọ̀ṣọ́, Ṣakí, Ẹdẹ, gbogbo ẹ̀ mọ́ gbogbo Bàràpá méjèèje, báwa ṣe máa ń lo èdè tiwa nìyẹn. Ẹ̀yin oní ìsọkúsọ ní kẹ́ ẹ sinmi, ẹ jẹ́ kó gun mi. Ẹ jọ̀ọ́ tó rọ lọ, ogun ti wá mí sí, kí lẹ fẹ́ ṣe o? Tó bá ti dọ̀la tó bọ̀ta, kò gbá wa Táyé mú kó bá bú. Tó bá ti dọ̀la, ìwọ tó ń bú Pàṣọ náà, tó bọ̀ta kò bú Pàṣọ. Orí yín kì í pé rárá. Wọn ń dá sọ̀rọ̀ bó ṣe ń dá sọ̀rọ̀ yẹn. Mo mọ̀ọ́mọ̀ dá sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ nítorí pé mo hate kí àwọn èèyàn máa kọ́ máa lù pàǹpá léèyàn. Èyí tó wá dùn mí jù làwọn ọmọ tí mo pè láwọn ọmọ ìlú mi, àwọn ọmọ Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ wọn wá dúró. Èmi dẹ̀ sọ, mo tún tún sọ, ògo Ìbàdàn ní Táyé. Now, gbogbo kò sí tí èèyàn bá ṣẹ̀yàn tẹ́ ẹ̀ bá lè dáríjì wọn. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bàbá wa Rasheed Ayinde, kò sí bí Táyé ṣe lè bu yín tó. Rasheed Ayinde, ẹ̀yin náà ò ṣe dáadáa bẹ̀ yẹn o. Wọ́n ló ti rẹ́yìn náà fìbọn. Mo expect pé kẹ́ lupò àgbà. Àwọn kọ̀ọ̀kan máa wà tó yẹ pé èèyàn máa ń jù lọ pé ipò àgbà rèé, pé ó yá wá bí báyìí. Ṣé ẹ máa pe Táyé? Rasheed Ayinde ni mo bá wí o, mèrèǹgè Tàlàsó Ìbàdàn. Ṣé ẹ máa pe Táyé? Táyé ò ní dá yín lóhùn. Wọ́n ló ti tẹ ojú yín mọ́lẹ̀. Mo ti gbọ́ oríṣiríṣi. Ilé ayé la ti ba nǹkan ò ń dùn lọ títí. Ẹ̀yin náà wọ̀sẹ̀ 2 tí gbogbo àfipò ń sìn ẹ wo gbogbo oríṣiríṣi. Wọ́n tẹ̀ ti bú àwa yìí, wọ́n ti bú wa, akọ̀wé pé ó ti má wa lára. Tí bá kọ̀ ti rí ń sinmi tẹ̀ ní ma, èmi tí mo ní máa block èèyàn, mo máa block yín ni mo sọ. Ẹjọ́ tó lọ kí ló fún o ò ní gbọ́ nǹkan gidi lọ́dọ̀ mi mọ́. News tó lè gbọ́ lọ́dọ̀ mi tínú ẹ̀ máa dùn pé ah, jẹ́ ṣàtúnṣe sí nǹkan tá ààrẹ Almaroof sọ yìí, o ò ní rí gbọ́ mọ́.
Nítorí o ti wá bí o ti wá bọ́ àwọn bàbá ńlá bàbá rẹ. Ẹ́ èyí tẹ́ ń ṣí èrè, èyí tẹ́ ẹ̀ sì fẹ́ràn wa dénúdénú, àwa fẹ́ràn yín. Bọ̀ èyí tẹ́ ẹ̀ fẹ́ràn wa, ìjà ti parí, kóníkálukú kẹ́kọ̀ọ́ ẹ̀dá ní. Ẹ ṣe ẹ yíwọ́ yín síbòmíì, ẹ wo next door, ẹ tún wo ẹni tẹ́ fẹ́ bájà.